Ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ wọ́n ní sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀hábà ti ń lọ. Kí ni mo wá fẹ́ wí? Àwọn ọmọ akéwú ẹ̀rí yẹn bú sọ̀hábà, wọ́n làwọn ò bú sọ̀hábà, kìlẹ̀ wá tún fẹ́ gbà àárín ẹ̀ẹ̀mẹ̀yì tọ́ kàn. Ẹ̀yin àfa wa ọ̀dọ̀ wọ́n yín pa ọmọ sọ̀rọ̀ pẹ̀lú fẹ́ẹ́rún ẹ̀ máa rántí pẹ̀lú àwọn ọmọ akéwú ní àdàbí àti mọ̀rìkàsí bẹ́ẹ̀ bá fọ̀rọ̀ da òkèrú tán, àwa náà fẹ́ dá ti ń sálẹ̀, àmọ́ wa kọlura wa. Ìtọ́wọ́ àjọ mi lójú gbogbo àwọn àfa tí ń dá sọ̀rọ̀ yìí inú àròfọ̀ ní gbogbo wọn tó ń kó sí ẹ ò bẹ́ẹ̀ ti ń lálàsì ara yín. Nítòsí jí orí bẹ́ẹ̀ gbogbo àwọn àgbà àfa tá a mọ nílùú lọ́rin orí ọ̀rọ̀ kan tẹ́ ẹ mọ́ ní ìrìn wọn dúró sí ó sì wá jọ̀rọ̀ yín yóò ti wá yàtọ̀. Abubakar lórí ó dànábì òun kọ́ rárá ntọ́ wá jọ mí lójú báwọn bá jáde sanawi tani má kẹsàmù ọ̀sán já. Ẹ̀yin àfọ wa ẹ̀ ń da mímọ̀ láàmú bàbá wíjà ìwí ẹ̀rí ìtìláwùlì wùlàmọ́ yìí rahama ṣé rahama rí àbí mọ́tò káàfọ́ ọmọ fi kú wàrà wọn kí wọ́n máa sọ pé ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ní báwọn. Ẹ̀yin tẹ́ ń bú kiri ẹ máa ṣòfò ní ẹjẹ́ àpárá wa ẹ má wulẹ̀ wé sí ẹ̀rẹ́jì yín. Àwọn kidnapper ti wọ Ìlọrin wá báyìí kí lẹ fẹ́ ṣe? Àfi fọ́nbù àfẹnù lásán kéèyàn má dẹ̀ tí ọ̀bàjà kó sì máa dìṣẹ́ lérí nẹ́ẹ̀tì kèé ṣe. Àwọn kidnapper ti wọ Ìlọrin ẹ̀rí nǹkan kan ṣe. Ẹ̀yin àfa àwọn agbẹnipa ti wọlé ẹ̀rí nǹkan kan ṣe mọ́ rárá àfi fọ́nbù àfagbárí lásán. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè jà sẹ́ẹ̀rí bí wọ́n ti sáyà ní àdálérí báyìí tí wọ́n sì ń fẹsẹ̀ tilẹ̀ kí wọ́n tó yọ tí sì ṣe.
Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ńgbà tó ti wọlé jù àwọn kidnapper ó sá àfọ́ àmì ipa ó sì tọ́ ẹ̀ ń pẹ̀lú sẹ́wàálì mi ẹ̀ làwọn kidnapper ti wọlé rè ṣé sẹ́wàálì mi sùn láyé tiwọn ni ẹ̀yin wá ń sùn ẹ̀ ń fa lálá ẹ̀ wá ń wèsì náà kalẹ̀ lórí ọ̀rọ̀ Abubakar. Sunday Igboho ọkùnrin ogun ọlọ́wọ́ jọ yẹ ọ́ òní ti múra wọn. Sunday Igboho ṣàánú wa o, àwọn èèyàn sá kó Kwara àwọn àfa ìjà lọ́wọ́ o. Bóò ni bàbá wa Sunday Igboho aṣọ àdó ajẹrẹjọ́ sísè wọ ìbàjẹ́ bí wọ́n bá ti bàjẹ́ bá lọ sí àgbèrè méjì ayé àtọ̀run ẹ bá wa gbà mí lọ́dọ̀ àwọn yóò sọ̀rọ̀ ǹgà. Ogun ti yá o. Kódà ọba tí ọba fọwọ́ sí lílọ yín lásìkò yìí ò ní sórí rẹ̀. Bóò ni ẹ̀yin àfọ oníyàpá ẹnu ẹ má jẹ̀bù rẹ o, ẹ rí bẹ́ẹ̀ ti kú.